Àwọn ìjọba tó ń kálukú ń pariwo ohun, mélòó láyé rẹ̀ tó nù wọn? Mélòó láyé rẹ̀ tó? Tìmùtìmù kẹ́gbìn dà sínú ni. Ẹlòmíì ẹ̀ ń wò yí pé olówó ni, ọlọ́lá ni, oúnjẹ tó wù èyí tí pàṣẹ lábẹ́ aṣọ rẹ̀ ọjọ́jú orí ẹ̀ lọ. Gbogbo àwọn ìdílé tí protest end of SARS tó gbọ́ omijé lójú wọn, Ọlọ́run ló lè rẹ̀ wọ́n lẹ́kùn. Ẹ fi protest Nàìjíríà with America, ẹ fi protest Nàìjíríà with London, ṣé ẹ fẹ́ fi protest Nàìjíríà with outside? Kọ́dà ẹ̀ lè fi with north. Protest ilẹ̀ Yorùbá táwọn tán lẹ́mìí àti dá, tí wọ́n lẹ́mìí àti dá mẹ̀kúnnù ní gbèsè, táwọn náà jáde. Tá a bá ń sọ fún yín pé protest kọ́ ni solution, ìjọba Nàìjíríà mọ ìṣòro tá a ní, wọ́n dẹ̀ ń gbọ́ ariwo wa. Kí ló dé tá a túbọ̀ máa pè Ọlọ́run? Ó kì í sọ fún mi ná, mélòó lára anybody wa? Nígbà Babangida bẹ́ẹ̀, a ṣe protest o. Nígbà tábàṣà bẹ́ẹ̀, a ṣe protest. Nígbà Ṣónẹ́kàn bẹ́ẹ̀, a ṣe protest. Bàbá Ìyábọ̀, bàbá Ọbásanjọ́ gan, a ṣe protest. Nígbà Yar'Adua, a ṣe protest. Nígbà tí Buhari, a ṣe protest. Ẹ̀sùn tí gbogbo protest yẹn mú jáde lẹ́yìn pé ọ̀pọ̀lọpọ̀ ológun ọ̀la lẹ̀mí wọn tún rá sí. Àbí Kẹ́mi pẹ̀lú yín ká lọ yí ọwọ́ wa wò, àtàfà àti pásítọ̀ àti babaláwo, ọ̀nà wo là ń gbà nira wa lá ní Nàìjíríà? Ọ̀nà wo là ń gbà fìyà jẹ wá nílẹ̀ Yorùbá? Wọ́n ní ká pín, wàhálà ẹ̀kọ́ sẹ́sẹ̀ ń bí ká pín, àmọ́ kápá fẹ́ pín, ṣé wàhálà náà fi pín? Nígbà tá a bá para wa tán, tá a bá pín gan, àwọn wo ni àwọn tí ó ṣèjọba máa ṣèjọba lé lórí? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí wọ́n ti padànù lórí protest, billionaire bẹ́nu wọn, millionaire bẹ́nu wọn, trillionaire bẹ́nu wọn. Sáwọn tó ti kú yẹn tún lára kankan tí wọ́n fẹ́ dánú ayé mọ́ protest ní Nàìjíríà. Protest táwọn kan dìde wípé àwọn fẹ́ protest wọ́ọ́rọ́wọ́, táwọn kan darapọ̀ mọ́ wọn, tí wọ́n máa lọ fèsì ọlọ́pàá, tí wọ́n máa lọ bá sọ́jà jà, tí wọ́n bẹ̀rẹ̀ ìbọn yíyìn kiri, tẹ́jì ọmọ tabara alẹ́ tabara oko. Tí protest Nàìjíríà bá jẹ́ wọ́ọ́rọ́wọ́, kò sẹ́sẹ̀ níbẹ̀. Tí protest Nàìjíríà bá mú jàgídíjàgídá ní, kò sẹ́sẹ̀ níbẹ̀. Àmọ́ ẹ sọ fún mi náà, mo béèrè lọ́wọ́ anybody, ṣé protest ni solution? Nǹkan mẹ́rin ni solution. Àkọ́kọ́, ká lọ bẹ lọ ìfẹ́. Ìfẹ́ ò sí ní Nàìjíríà, wà ní tí fìyà jẹ wá. Ìfẹ́ tí ò sí ló jẹ́ máa jíjà ẹ̀sìn. Ìfẹ́ tí ò sí ní ò jẹ́ àgbà pé ẹyọ kan náà jọ ni wá. Protest kọ́ ni solution. Àkọ́kọ́ ni àlẹ́ òbù ìfẹ́. Kí mùsùlùmí ó gbà pé ọmọ ìyá òun ni Kìrìsìtẹ́nì, kí Kìrìsìtẹ́nì ó gbà pé ọmọ ìyá òun ni mùsùlùmí, káwọn méjèèjì ó gbà pé ọmọ ìyá àwọn lóníṣẹ̀ṣe. Wàláhì tàláhì súnmọ́bì láìlẹ̀dí láìláìláwà, ìṣòro tá a ní Nàìjíríà yóò sì máa dínkù. Ìfẹ́. Àkọ́kọ́ solution nìyẹn. Protest báwo? Protest, ẹ mọ iye ẹ̀mí ẹ̀ṣẹ̀ tí wọ́n ti padà nù bí àmẹ́yẹ protest. Ẹ mọ iye ọmọ ológo tó ti gbógo wọlé láti bí protest. Ẹ mọ iye ọmọ tíyà àti bàbá gbàrú gbàrú lẹ́lórí tí wọ́n ń retí ọjọ́ ọ̀la rẹ̀ lọ́la, Tó bá ogun protest lọ. Ṣèbí end of SARS làwọn ọlọ́pàá lọ yìnbọn pa ọmọ kékeré kan. Gbogbo wa lárí a rí omijé tó korò tí bàbá àtìyá ọmọ yìí sùn, tí bàbá lọ tí bàbá lọ tàbá. Ṣebí látara protest náà ni. Nàìjíríà dàbí Amẹ́ríkà. Tí wọ́n bá ṣe protest l'Amẹ́ríkà, wọ́ọ́rọ́wọ́ ni wọ́n ṣe. Àwọn oníjàgídíjàgan ò ní kọ́mù, wọn ò ní support, wọ́n á ṣe wọ́ọ́rọ́wọ́. Protest Nàìjíríà ó ń waste ẹ̀mí ni. Àìmọye president lọ́la tí wọ́n ti padà nù Nàìjíríà, àìmọye kọmíṣánná lọ́la tí wọ́n ti padà nù Nàìjíríà látara protest, àìmọye sẹ́nitọ̀ lọ́la tí wọ́n ti padà nù Nàìjíríà látara protest. Nǹkan mẹ́rin la ní ìdí. Àkọ́kọ́ ní ìfẹ́ àníhùbù. Àwọn tí ẹ jẹ́ lídà àwọn ò nífẹ̀ẹ́ wa, àwọn agẹ́gẹ́ ò nífẹ̀ẹ́ wọn. Ṣé protest ń bẹ Nàìjíríà ní àbí fẹ̀mí ṣòfò? Fẹ̀mí ṣòfò ní protest Nàìjíríà. Fẹ̀mí ṣòfò ní ọmọ tóbi ti gbàrú gbàrú tí wọ́n rugi tẹ́ ẹ kàwé tó graduate tó bóde kó fẹ́ protest tí wọ́n padànù. Sẹ́ẹ̀rù yìí pé inú abímọ kú a máa dùn ni? Èmi tí mo ń sọ pé protest kọ́ ni solution, tèmi yé mi. Ìṣòro nǹkan mi.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Nǹkan mẹ́ta ni problem wa Nàìjíríà. Nígbà ayé Àbáṣà sáà protest, kí lè sọ tó so? Nígbà ayé Yar'Adua sáà protest, kí lè sọ tó so? Ẹ sọ protest kankan tá a ti ṣe Nàìjíríà tí èsè pín ẹ̀mí ẹ̀mí ní rásì. Ṣé wọ́n pe àáfàá níbi protest ni? Àmọ́ gbogbo ológun ọ̀la, inú abiyamọ ò ní dùn kólógun kankan máa gbógo wọlé. Ẹ mọ iye àwọn ológo tí ẹ ti gbógo wọlé ni tí wọ́n ti padànù. Ìjọba mọ̀ sọ̀rọ̀ tá a ní, tá a bá ti tírètì nǹkan mẹ́rin. Àkọ́kọ́, ìfẹ́. Ẹ jọ̀ọ́ bá mi sí à program yìí. Gbogbo àwọn àbúrò wa, gbogbo àwọn ọmọ wa, gbogbo àwọn ẹ̀gbọ́n wa, ẹ̀bùn kálukú wọn sọ̀rọ̀. Ṣé protest ní solution? Wàláì kì í sọ ní solution. Wàláì, èyí tá a ti ń ṣe láti yẹjọ́ yìí, ara wo ló tù á? Ó tún lé sí ni. Inú information tá a gbọ́, tí wọ́n bá ṣe protest kan l'Amẹ́ríkà, àwọn ìjọba àbí ọ̀dẹ̀ wọ́n dẹ̀ ṣàtúnṣe lójú ẹsẹ̀. Tí wọ́n bá ṣe protest kan ní London, àwọn ìjọba àbí wọ́n dẹ̀ ṣàtúnṣe lójú ẹsẹ̀. Ẹ sọ protest tá a ṣe ní Nàìjíríà tá a tún ṣe wáyé lẹ́yìn kẹ́mi òṣòfò kọ́nà mọ́ pa wá ń pa àyà. Gbogbo àwọn tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run bá wa rán wọn lójú. Kò sí tòkunbọ̀ ẹ̀mí, ẹ̀mí ò pé méjì. Ìta nídìí ní Nàìjíríà, ẹ jẹ́ kí n sọ fún yín. Àkọ́kọ́ ní ìfẹ́, àlìhùbù, ìfẹ́, ìfẹ́. Olúwayẹmísí Fáwọlé, àbúrò ní sẹ́yìn. Ìfẹ́ ló sọnù, ìfẹ́ ló sọnù, ìfẹ́ tó sọnù wà nù tí ọjà dùn ọgbà mọ́. Gbogbo ibi tí ìfẹ́ bá wà, gbogbo nǹkan dáadáa ló wà ńbẹ̀. Ìfẹ́ ti sọnù Nàìjíríà, kọjá dùn ọgbà mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àfà ọkọ̀lágbé àríbi àràárà, àfà mi gé àdúrà rí ọgbà. Ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ àdúrà rí ọgbà torí kò sífẹ̀ẹ́. Protest wo, protest wo? Ìfẹ́ ẹnìnú. Ẹlẹ́ẹ̀kejì ní àlìkọ́ náà, ìtẹ́lọ́rùn. Ìyà àìnítẹ́lọ́rùn jẹ wá ní Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ wà ní outside, Ọlọ́run ní dẹ̀nira sẹ́ni kankan nù yín. Ẹ ní rí wàhálà, ìṣòro ò ní dé báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà l'outside.
Ọpẹ́yẹmí Abdulrasaq, àwọn àfọwọ́ láti ìlú Ìlọrin nu àbúrò ní sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní outside, pẹ̀lú ògo tọ́lọ́, ìdààmú ò ní jẹ́ tí. Tó bá jẹ́ pé bí gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń ṣàánú ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà làwọn olówó ọlọ́lá Nàìjíríà náà bá ń ṣàánú, wàláì gbogbo wa lára ó ti dẹ̀tán. Ìtẹ́lọ́rùn ò sí Nàìjíríà. Nígbà téèyàn kan bá ń kọ́lé márùn-ún tí ń kàkàrọ̀ wèrè, onílé l'Àbújá, ó ní mẹ́rin lẹ́kọ̀ọ́, ó ní l'Amẹ́ríkà, ó ní ní London, ẹbí léèrè pé ṣé kò ní kú láyé ni? Ẹ tún bí ó ń tọ́ ẹbí bàbá olówó léèrè. Olówó kan kú ọkọ̀ bíi méje sínú ọgbà, ọ̀yà wèrè ni. Ìtẹ́lọ́rùn ò sí Nàìjíríà. Ẹni tó kọ́ ilé mẹ́fà méje, ẹ béèrè pé nínú ẹbí wọn, ṣé ilé ti kárí? Ládùúgbò wọn, ṣé ilé ti kárí? Láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, ṣé ilé ti kárí? Ìtẹ́lọ́rùn ò sí ní Nàìjíríà. Protest mọ̀kọ́ ní solution. Protest ń waste ẹ̀mí ni. Protest ń waste ẹ̀mí Nàìjíríà ni. Protest Nàìjíríà ológungbògo wọlé ni. Ṣáàdẹ̀ lajúlẹ̀ àmọ́ wòran. Sẹ́yìn ọmọ yìí pé tí ọlọ́lá kan bá kú lójijì ládùúgbò kan, àìmọye olóríire míì ni wọ́n ti kú wọn la. Allahu mukadaru anásùmù sábàbù. Gbogbo rẹ̀ ẹ̀dá tá a bá kọ pé yóò ṣoríire láyé, á kọ oní sábàbí ẹ̀ mọ́. Tó ń sábàbí rẹ̀ bá ti yẹ̀ dànù, olúwẹ̀ máa rà rẹ̀ kú ni. Àlèkọ́níà kò sí tẹ́lọ́rùn ní Nàìjíríà. Pásítọ̀ ní tẹ́lọ́rùn, àfọ̀ ní tẹ́lọ́rùn, babaláwo ní tẹ́lọ́rùn, àwọn politician ní tẹ́lọ́rùn, olókoòwò ní tẹ́lọ́rùn, businessman ní tẹ́lọ́rùn, mẹ̀kúnnù gẹ́gẹ́ ní tẹ́lọ́rùn. Ọwọ́ akódàmú bá wa ìtẹ́lọ́rùn ó di méjì. Àlìkọ́níyà àfáàdé ní àlìkọ́níyà àtù káńsù ńlá ayẹ́fúnà àbádà. Báńkì tó wú obì òkè ń tẹ́lẹ̀ tẹ́lọ́rùn. Protest ní Nàìjíríà wa bí oníkálukú ó ṣe wí agbẹjẹ rẹ̀ mọ́ wá. Bí wọ́n bá lọ fẹ́ ṣe protest wọ́ọ́rọ́wọ́, àwọn tí wọ́n fẹ́ jọ yín ládùúgbò tí ń kọ́, àwọn tí wọ́n fẹ́ jọ yín nílùú yín táwọn fẹ́ fi jalè. Ẹ mọ yí ọ̀pọ̀lọpọ̀ olówó míì tí wọ́n ti sọdún lòsì nítorí protest. Ẹ mọ iye mẹ̀kúnnù míì tí ń jẹ gbèsè, tí ń yáwó báńkì, ó yáwó cooperative, tí wọ́n ti sọdún lórí ibú látara protest tá à ń fìyà jẹra wa. Gbogbo àwọn sẹ́nitọ̀ wa, ọmọ tiwọn mélòó níbẹ̀ Nàìjíríà? Àwọn olówó wa, ọmọ wọn mélòó ní ọjọ́ protest? Àwọn ọlọ́lá wa, ọmọ wọn ní ọwọ́ mbẹ́? Èmi gẹ́gẹ́ tí mò ń bá ń sọ̀rọ̀ yìí, ṣé ẹ rò pé mi ò sẹ́ndì ọmọ tèmi dey play? Mélòó mo bí? Èmi tá jẹ ara mi ò jẹba lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó máa pariwo pé protest ni o, protest, kò ní kúrò nínú ilé rẹ o. Ẹ dẹ̀ máa gbìyànjú àti rán ọmọ ọlọ́mọ ní dé dé torútorú. Ànìkọ́níyà àìní tẹ́lọ́rùn wà nù tí fìyà jẹ wá Nàìjíríà. Best Bello, ìyá àlùbáríkà, àbúrò ní sẹ́yìn, àwọn ìyá aládùn tí ìrẹnu, Ọlọ́run bá mi ò ní ra yín láre. Protest wo? Gbogbo ẹ̀yin olóríire tẹ̀ ń bẹ l'Amẹ́ríkà, lọ́kùnrin lóbìnrin, yẹ́ ẹ̀ ní jábọ́. Tó bá jẹ́ pé báànú mẹ̀kúnnù, àánú àwọn ará Nàìjíríà bí ṣe ń ṣe lọ́ba jẹ́ pé gbogbo àwọn olówó Nàìjíríà náà, ọlọ́lá Nàìjíríà náà ni wọ́n bá ní tẹ̀lọ́rùn tí wọ́n ń ṣàánú mẹ̀kúnnù ni, Ìyà tí ń jẹ wá Nàìjíríà ò ní tó báyìí. Ìyà yìí ò ní tó báyìí. Ẹ̀yin ará Amẹ́ríkà ní London, ẹ̀yin gbogbo ẹ̀yin ará ọ́fíìsì, ẹ̀ máa yẹ ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù tẹ́ ẹ ti yọ kúrò ní òṣì. Ẹ̀ máa yẹ ẹni ìyà ń jẹ tẹ́ ẹ yọ kúrò ní ìyà. Ẹ̀ máa yẹ tó jẹ́ pé àárẹ̀ tí ò ní túmọ̀ lọ́fẹ́ pa, tó jẹ́ pé ilẹ̀ fowó ránṣẹ́ sí tẹ́ dùnnú. Ṣé bẹ́ẹ̀ làwọn olówó Nàìjíríà rí? Ṣé bẹ́ẹ̀ làwọn ọlọ́lá Nàìjíríà rí? Mélòó nú àwọn politician ni wọ́n lànà? Ó yẹ pẹ́lẹ́ àbúrò ní sẹ́yìn. Protest tá a pa fẹ́ ṣe tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ni wọ́n padà nù. Àwọn tí wọ́n máa tún tún ọjọ́ ọ̀la ìlú wọn ṣe, tí wọ́n tún ọjọ́ ọ̀la Nàìjíríà ṣe. Níbi táwọn kan bá ti ń ṣe jàgídíjàgan, protest tí wọ́n ṣe táwọn míì ọmọ lọ́mọ ọlọ́pàá lọ́wọ́ tí wọ́n máa dojú ìjà kọ sọ́jà. Protest wọn ni protest tá a ṣe ní Nàìjíríà tó lọ wọ́ọ́rọ́wọ́ rí. Ẹ̀mí ọ̀la àràfà. Ìṣòro tá a ní Nàìjíríà ìkejì ní kọ̀ọ̀nà kò sí tẹ̀lọ́rùn. Àáfàá lè ní tẹ̀lọ́rùn sọ́dà àtàfà àti pásítọ̀ kẹwàá pé wọ́n wá ń bá orí èèyàn lọ́wọ́ àáfàá, wọ́n ń bá orí èèyàn lọ́wọ́ pásítọ̀. Sáà ní tẹ̀lọ́rùn. Wọ́n wá dé ṣọ́ọ̀ṣì, wọ́n wá ní ẹ máa gbẹ́lẹ̀, wọ́n wá bá odidi èyí tí pásítọ̀ rí mọ́lẹ̀. Abẹ́ ẹ̀ mọ iye tá a ti rí social media ni, ṣebí Nàìjíríà náà ni. Wọ́n ń bá ọwọ́ lọ́wọ́ àfa owó èèyàn, wọ́n bẹ̀rẹ̀ ara èèyàn lọ́wọ́ àfa. Sáà ní tẹ̀lọ́rùn. Ṣé protest is solution? Àdìkọ́ náà kò sí tẹ̀lọ́rùn ní Nàìjíríà. Ọdí méjì. Ẹlẹ́ẹ̀kẹta, àtàkùwà, ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀ àfáà tó yá bá bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, ẹ̀mí kálukú ti ga, ayé là ń lé. Ọ̀pọ̀ pásítọ̀ tó yá bá bẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, ẹ̀mí kálukú ti ga, ayé là ń lé. Ẹni tí ń bùkátà ti ń lé ọ̀run kéré. Ànábì dẹ̀ ti sọ yí pé gbogbo ẹ̀yin ènìyàn tọ́ba ẹ jẹ́ pé tí ò dùn mọ́ Ọlọ́run lẹ bá ń ṣe, àwọn olórí tí ó yẹ ẹ̀ràn náà lọ́nà wọ́n máa là lẹ́yìn lọ́wọ́. President Bola Ahmed Tinubu kọ́ ló lè ṣe Nàìjíríà, Ọlọ́run ló lè ṣe. Wàláì. Mo ráwọn kan wọ́n ní bí ṣọ́ọ̀ṣì ṣe pọ̀ tó nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, bí mọ́ṣáláṣí ṣe pọ̀ tó ní Nàìjíríà, ṣọ́ọ̀ṣì pọ̀, mọ́ṣáláṣí pọ̀ lẹ̀ ń wí, ẹ̀ sọ ń pa burúkú tó pọ̀ Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ ní aráàlú èbó, kò sígbà tẹ́ ẹ̀ lè jáde, kò sígbà tẹ́ ẹ̀ lè wọlé. Bí ẹ bá dẹ̀wò Nàìjíríà tí ọ bá tí ẹ máa bá nígbà ṣọ́ọ̀ṣì pọ̀ tí mọ́ṣáláṣí pọ̀, ìbẹ̀rù Ọlọ́run kọ́ tá a wá bẹ̀rù Ọlọ́run tì. Ṣé protest ni ó wà dá bẹ̀rù Ọlọ́run padà? Àtẹ́kíwà ìbẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tọ́lọ́run kẹ́ nínú owó, ẹni Ọlọ́run kẹ́ nínú ọlá, ẹni Ọlọ́run kẹ́ nínú ìmọ̀, ẹni Ọlọ́run kẹ́ nínú gbajúmọ̀, ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé pò máa kú láyé ńjọ́ kan. A ti gbàgbé pa kú níjọ́ kan. Olówó kú, ọlọ́lá ó kú, olòṣì ó kú, alágbára ó kú, onípò ó kú, aláṣẹ ó kú, ẹni táyé mọ̀ yóò kú, ẹni ayé mọ̀ ó kú, ẹni tí ń bọ̀ tílẹ̀ rọ́ ó kú láyé ńjọ́ kan, ẹni tí ń lọ jẹ́jẹ́ òun náà kú láyé ńjọ́ kan. Protest wo? Protest in Nigeria, wasting of life, wasting of property, wasting of everything.
Ẹni tá ń pè náà ní ká pè. Ẹni tá ń pè ní ká pè. Àwọn bàbá wa ní Sùmùràtìlì Mùmínì àti kọrin kan ti pẹ́, ti fẹ́ tó 20 ọdún. Ẹ bi mí léèrè pé bó la ṣe kọrin yẹn. Ẹ bi mí léèrè. Ẹ bi mí léèrè pé bó la ṣe kọrin yẹn. Àwọn àfa àwọn ńlá wà ní wọ́n ti kọrin yẹn tipẹ́tipẹ́. Orin ní etí ní etí. Ẹ béèrè pé bó la ṣe kọ. Ẹ bi mí léèrè kí n kọrin yẹn fún yín. Ẹ bi mí léèrè pé bó la ṣe kọrin yẹn kí n tó kọ fún yín. Protest wo ní Nàìjíríà? Ṣé protest sandwell ní Nàìjíríà sá? Protest Nàìjíríà tí ó dorí olóríire kodò nígbà tí ẹ bá wá fún lẹ́tà bànújẹ́. Kọ́nà jọ àtẹ̀mí àtẹ̀yìn mọ̀jà gba lẹ́tà bànújẹ́. A ti kọ́ ti pẹ́pẹ́ Babangida ló lè ṣe, irọ́ ló já sí. Abacha ló lè ṣe, ìyẹn dìtẹ̀ o. Abíọ́lá ló lè ṣe, ìyẹn dojúrú. Ọlọ́run tó lè ṣe ní kó ṣàánú wa. Bẹ́ẹ̀ tí Bello bá ṣe kọ́ nìyẹn, Babangida ló lè ṣe, irọ́ ló já sí. Abacha ló lè ṣe, ìyẹn dìtẹ̀ o. Abíọ́lá ló lè ṣe, ìyẹn dojúrú. Ọlọ́run tó lè ṣe ní kó ṣàánú wa. Ọwọ́ bí gbogbo ayé ti dìbò Abíọ́lá, MKO, Moshood MKO Abíọ́lá, ọlọ́ba ní sàlékùn kẹrẹ̀. Èèpẹ̀lẹ̀ dìbò Abíọ́lá, èèpẹ̀lẹ̀. Ṣé wọ́n jí ó débẹ̀? Nàìjíríà. Ṣé wọ́n jí ó débẹ̀? Ṣé gbogbo ayé protest ńgbà náà? Ẹ̀ mọ iye ẹ̀mí tó tún sọnù ńgbà náà ni. Àìsè mọ flashback. Ẹ jẹ́ ká mọ flashback náà. Protest Nàìjíríà ò tó nǹkan ṣe rí. Protest Nàìjíríà máa ń ba nǹkan jẹ́ ni. Protest Nàìjíríà máa ń bu ewúro sínú ayé yẹn ni. Protest Nàìjíríà máa ń sọ lé adùn di ilé ìkorò ni. Kọ́nà mọ́ sọ lé wa di ilé ìkorò. Àwọn mẹ́rin ni àwọn tí wọ́n fẹ́ jalè wọ́n darapọ̀. Àwọn ọlọ́pàá náà, àwọn agbófinró, àwọn náà bẹ̀rẹ̀ wá wèrè. Nígbà tẹ́ ẹ bá ń dojú ogun kan tẹ́ ń tẹ́tí wọn, sáwọn náà ní flash, wọ́n ní sparky, wọ́n sparky náà, wọ́n sparky. Ẹ̀wọ̀n tí ẹ̀ ń sàásì gbogbo àwọn tí nǹkan ìkan Ọlọ́run bá ní bututu sí wọn lẹ́mìí ni. Kèétẹ́ lára ọ̀pọ̀lọpọ̀ di sí i. Èmi rọ̀ wá o. Nàyíbù sàmánì náà wàlẹ̀ àìbù fi náà wà máàlì sàmánì náà àìbù síwá náà wọ́n náà àjùsà sàmánì bìgẹ́rì sàmbì wọ́n làwọn nẹ́tàkà sàmánì lánàá àjànà. Ẹ̀gbọ́n tí bàbá ìmọ̀ Musa fi wí ni àfa gbà fún onímọ̀. Wọ́n ní nàyíbù sàmánì náà à ń bú ìgbà tá a wà ń bẹ́ ìgbé ìgbà yóò da, ìgbà yóò da. Wọ́n àìbù fi náà àwa láàsì dá tá a rò pé ìgbà ní ọ̀dá, èmi ọ̀dá, ẹ̀yin ọ̀dá, àwọn náà dá. Wọ́n máa ní sàmánì náà àìbù sí wa náà. Ẹjọ́ látijọ́ tí London ti ń jẹ́ London, ṣé wọ́n change oko ẹ̀? Látijọ́ Amẹ́ríkà ti ń jẹ́ Amẹ́ríkà, ṣé change ẹ̀? Látijọ́ ilẹ̀ Yorùbá ti ń jẹ́ ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun jọ̀ṣun, Ọ̀yọ́ ń jọ̀yọ́, Oǹdó jòǹdó, Èkó ń jẹ́kó, Ògùn jógùn, èwo ni wọ́n change? Kò síbi tí ọ̀dà inú ìgbà wa tá ń bẹ́ńbẹ̀ la dà. Ẹ gbọ́, àwa tá ń bẹ́ńbẹ̀ la dà. Ìbẹ̀rù Olúwa mọ́ ló sì kẹta, ètò sì kẹrin.
Àràfà àánú, aláàánú ara wa. Ìfẹ́, ìtẹ́lọ́rùn, ìbẹ̀rù Ọlọ́run àti àánú. Sẹ́ẹ̀rí tí mẹ́rẹ̀ẹ̀rin bá ti rí sẹ́sẹ́ Nàìjíríà, wàláhì àní pírọ́blẹ́mù mọ́. Tí mẹ́rẹ̀ẹ̀rin bá ti rí sẹ́sẹ́ Nàìjíríà, ló jẹ́ ìṣàdúrà gbogbo àwọn tí ń bẹ ní outside, omi àánú tí ń bẹ ní ojú wọn, tó bá jẹ́ pé irú ẹ̀ ó ń bẹ lójú gbogbo ọ̀pọ̀lọpọ̀ olówó ọlọ́lá Nàìjíríà ni, wàláhì àní níṣòro Nàìjíríà. Àwọn olówó Nàìjíríà tó lórí burúkú mi lọ kọ́ lẹ́nu igbó, ọdẹ ń lò dùwú síbẹ̀, ó gbàgbé pé Ọlọ́run lè pàǹkìlì ò tó mọ́. Àwọn míì ò ru owó Nàìjíríà, wọ́n lọ tọ́jú ẹ̀ sókè òkun. Ẹni ìyá dẹ̀ jẹ́ ń bẹ́nu ẹbí ẹ̀, ẹni ìyá jẹ́ ń bẹ́nu agboolé ẹ̀, ẹni ìyá jẹ́ ń bẹ́nu ìlú ẹ̀, àìmọye tí ìyá jẹ́ ti bẹ́ stéètì ẹ̀. Àláàánú ara wa. Protest jẹ́ ń sọ yìí náà, nígbà bá bẹ̀rẹ̀ protest, àwọn míì ò máa lọ fi jalè, àwọn míì ò fi kó búrẹ́dì ó búrẹ́dì, àwọn míì ò wọ ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù, wọn mú kóòkì lọ, wọ́n dẹni ẹlẹ́ni gbèsè. Ṣé protest rẹ nu? Àwọn tí wọ́n fẹ́ ṣe wọ́ọ́rọ́wọ́, wọ́n máa ṣe wọ́ọ́rọ́wọ́. Àwọn tí wọ́n fẹ́ dá wàhálà lẹ́nu ọjọ́ yìí wọn. Mo rọ gbogbo owó ẹjẹ́ asunkún sọ́lọ̀ ńlọ́rùn. Bẹ́ẹ̀ ọba tí ìdẹ́bi ti lo àní dúró, kò sí kẹ̀kẹ́ tágbára ẹnì kẹ̀kẹ́ wá ká lẹ́yìn Ọlọ́run. Láyù sí bàná ìlàmọ́ kàtàbà láhùlànà, nǹkan kò lè sí ẹnì kankan àfi ntọ́lọ́ ń bá kọ́ máa yẹ pé ó ṣẹlẹ̀ sí. Ológo tí ń gbé wọlé lórí protest Nàìjíríà, inú ń kọ èmi lọ́mìnú ọ ṣẹ̀ṣẹ̀ tọrọ fún yín lẹ́yìn kí n ti gbogbo ilẹ̀kùn mọ́rí àtẹ̀mí àtọ́ ọmọ kára ọmọ ìjàmọ̀láṣọ àtẹ̀wédú, bọ́ bá sì pé jẹ́ gàrí lọ́ba yọ, kọ́dà bá àrí kú ní tàrí ṣúgà ká máa mú gàrí wa. Ìlú ọ̀run ìṣèlú èbó, ìlú ọ̀run kì í ṣèlú èbó. Protest tá a ṣe Nàìjíríà tí ò tó kẹ́kẹ́ sẹ́. Mo rọ gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹjọ́ kálukú ọbọ̀ mẹ́ sọ̀rọ̀. Àsọ́bùrù mìfútáàwù ọjọ́ kẹ́kọ̀ọ́ làbọ̀ ọmọ tó rù ti fi ń sanra. Èmi nígbàgbọ́ pé Nàìjíríà dá láìpẹ́ yìí pẹ̀lú ògùn Ọlọ́run. Ṣebí Ghana, àwọn Ghana, Nàìjíríà ni wọ́n ti wá ń lífù, wọ́n ń ṣe sóbàtà. Orin tá a kọ́ gbà náà mo gbàgbé pé ẹfi ti Ghana kọ́gbọ́n kẹ̀mọ́ jìyà, sóbàtà ló gbòde lórílẹ̀‐èdè wọn. Bẹ́ẹ̀ bá dé Ghana nísìnyí, ọmọ Ghana wọn lè rí Nàìjíríà mọ́? Ọba tó rẹ̀ wọ́n lẹ́kún, ọ̀rẹ́ àwa náà lẹ́kùn. Àmọ́ gbogbo àwọn tí wọ́n fowó dára lọ́la, gbogbo ológun ọ̀la, ṣẹ́kálájú lẹ̀kẹ́ máa gbógun wọlé. Èmi o, Ọ̀nà Òdodo TV, ajábìlì wá sí èké kó máa dùn. Ọmọ wọn nílùú Ìkirè, ẹwú fi lé mi fọ̀nà mi, ẹwú tí ò ní fàbùjá kílẹ̀ ilé Ìkirè ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ dálẹ̀gbin wùrà adálẹ̀gbin sùn gẹ́gẹ́. Èmi ò support protest. Kò sí protest kankan Nàìjíríà tí ilẹ̀ mi lọ, kò sí. Kò sí protest kankan Nàìjíríà tí wọ́n gbólógo wọlé, kò sí. Ẹjẹ́ á máa ṣàdúrà, ẹjẹ́ á máa bẹ lọ́hùn. Tó bá jẹ́ pépépé náà ní ọ̀bà jẹ́ kọ́lọ́hún ṣe ń rọrùn. Bàbá dẹ̀ ṣe ṣọ̀kan náà láró fi dẹ̀ wá, kọ́lọ́hún ṣe ń rọrùn. Oníkálukú ọ̀rẹ́ ti pé ẹ̀mí ọ̀làárọ̀, kò sí tó kò bu ẹ̀mí ẹyọ kẹtẹ́mi pẹ̀lú yín gbé kiri. Tọ́ba ìjà dànù, ayé olúwa ẹ̀ parẹ́ nu. Gbogbo ohun tó bá dé Kagbóluwà gbọ́ kó so yẹ tí yẹ kádàrá dànù, ọba ńkọ kádàrá kò pẹ́ ní. Bàbá President Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run ọba ò ní dá yín láàmú o. Ẹ wá nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe lérí ọ̀rọ̀ Nàìjíríà. Ara ń ni wá, ebi ń pa wá, ìyà ń jẹ wá, a ti sọ́fà sọ́fà sọ́fà, a tún ti ń sọ lọ́rin. A ti sọ́fà sọ́fà sọ́fà, a tún ti ń sọ lọ́rin. Ẹ wá tún ṣe sí i. Ọlọ́run jẹ́ wàhálà yín ọyọ. Ìlú Nàìjíríà ní Ọlọ́run bá ní sọ́dà bí ìlú èbó. Lálẹ́ ní ìsìn gàrí momu gàrí onírọ̀lá làjì ń pa. Ṣé ń gbábọ̀ gàrí wá fún ọ? Sọ́ọ̀mù pé gàrí gẹ́ ní ìsìn ó ti dóúnjẹ olówó. Ọmọ yẹn ń tabọ̀ gàrí. Àpò ráìsì ní ìsìn ti di eight something thousand. Ṣé lè yàn gba 100? Ṣé bẹ̀yẹn látúntì wá lajú lẹ̀ ká tó máa para wa? Ọmọ mi òun bí nǹkan ṣe dàrú tó, òun ní fi di fámìlì ẹ̀, ó ti gbógun wọlé. Ọmọ mi ní fi di fámìlì ẹ̀, wọ́n ti pàdánù látara protest. Àwọn ẹbí bọ́ọ̀rọ̀ rẹ̀ sẹ́ẹ̀rù péjọba rí tẹnì kankan rò ní. Ọlọ́ọ̀ni ẹjẹ́ máa pè ká máa pariwo pé Ọlọ́run tó lè ṣe é ní kó bá wá ṣe. Ọlọ́run tó lè ṣe ní kó bá wá ṣe. Ó mọ̀nà tó mi ń bá wọnú àgbọ̀n. Aláàánú ẹ̀dá dákun ṣàánú. Ọlọ́run tó lè ṣe ní kó bá wá ṣe. Ó mọ̀nà tó mi bá wọnú àgbọ̀n. Aláàánú ẹ̀dá dákun ṣàánú. Ọlọ́run ni ẹ jẹ́ á pè. Protest ní Nàìjíríà, wasting of life, wasting of property, wasting of energy, wasting of money, wasting of dúkìá, wasting of everything tó dára. Ọlọ́run ṣàánú wa o. Owó tẹ̀mí ní mo lè yá yín o. Èmi wàláì tí gbòòrò ọba dúró sí ṣe dúró sí màá láàbá wa. Sáré nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí, tọ́lá bá ti ṣe fún Nàìjíríà ní pírọ́blẹ́mù mọ́. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀ ní rí wàhálà, ẹ̀ ní rí nira. Báànú mẹ̀kúnnù ṣe ń ṣe gbogbo yín. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ làwọn olówó Nàìjíríà bá ń ṣe ni, wàláì ìyà ó ti tẹ́lẹ̀ Nàìjíríà. Ìyà yóò ti tẹ́lẹ̀ Nàìjíríà. Ìyà ó ti tán. Protest Nàìjíríà, wọ́n ń gbólógo wọlé ní. Táwọn tí ẹ gidi bá wà ń tapọ̀ fẹ́ ṣe protest, àwọn bí ọba dàrú kọ́ dàrú náà support wọn. Ọ̀pọ̀lọpọ̀ olówó mi, olókoòwò mi, protest ti sọ́dún lùsì. Tí wọ́n sun dúkìá rẹ̀, wọ́n sunlé ẹ̀, at least kò sínú àwọn tí ń ṣèjọba. Protest Nàìjíríà, ẹlòmíì tó ti ṣẹ̀wọ̀n lọ́dún 5, wọ́n lọ fi protest gba dúkìá rẹ̀ jẹ́ láwọn ibòmíì. Àwọn ará wa máa protest Amẹ́ríkà ẹ̀ lè fi wé ti Nàìjíríà rárá. Látọdún tá a ti ṣe protest Nàìjíríà, bẹ́ẹ̀ kò sí protest lábàá wa o. Kò sí protest òní sí lábàá wa. Èyí lọ jókòó sábẹ́ obì ibà mi ní abẹ́ igi obì. Ìyá náà ilé àmì ó gbé mi sínú aṣọ dúdú. Ẹjọ́ mo rọ̀ wá. Àwọn téèyàn bá ṣe protest l'Amẹ́ríkà, àwọn ìjọba àbí ó ṣàtúnṣe lójú ẹsẹ̀. Láti gba ayé Abacha, Babangida, Ṣónẹ́kàn, protest wo la ṣe tàtúnṣe wáyé? Gbogbo àwọn ọmọ ológun ni wọ́n gbé wọlé. Nǹkan kọ̀ọ̀dẹ̀ ní tẹ̀yìn ẹ̀yọ́. Ẹ̀jẹ̀ asunkúnṣọ́ lòun lọ́rùn.
Ẹ jẹ́ ká sunkún sọ́lọ́run lọ́rùn. Tá a bá ti débi àlọ́ àní dúró. Mo ti ní tá a bá ti di nǹkan mẹ́rin yẹn mú, wàhálà ìṣòro wa Nàìjíríà yẹn ju ìfẹ́. Ẹ méjèèjì ẹ̀sìn mọ́. Olórí burúkú wo wèrè wo ní jàjẹ́ ẹ̀sìn? Ẹ̀sìn tọ́lọ̀ ò ní ṣèdájọ́ rẹ̀ ní sójú ẹnì kankan, kẹ́nì kankan mọ̀ sí ìbẹ̀sẹ̀ ẹnì kankan jẹ́. Lákòdínù kú wàlíyà dín. Ẹ jẹ́ àlọ́ ìfẹ́. Bákan náà, àlìkọ́ náà, ìtẹ́lọ́rùn. Gbogbo ẹ̀yin ará Amẹ́ríkà, London, tẹ́ wà ní upside, tẹ́ ń ṣàánú àwọn ará Nàìjíríà, ìtẹ́lọ́rùn lẹ́ní. Kì í ṣe para ló ti dẹ̀yìn jù, kì í ṣe pówó tẹ́ wá ní ló ti pọ̀ jù, àmọ́ torí pé ẹ ní ìtẹ́lọ́rùn. Ìtẹ́lọ́rùn ò sí Nàìjíríà. Ètò sì kẹta, àlìkọ́ náà. Ìkejì ní kọ̀nà ìtẹ́lọ́rùn. Ètò sì kẹta ní àtẹ́kìwà ìbẹ̀rù Ọlọ́run. Ní Nàìjíríà tá a wà yìí, àáfàá tó bẹ̀rù Ọlọ́run kéré, wàláì. Pásítọ̀ tó bẹ̀rù Ọlọ́run kéré, babaláwo tó bẹ̀rù Ọlọ́run kéré. Tá a bá bẹ̀rù Ọlọ́run, sọ yẹ ká máa borí èèyàn lọ́wọ́ àfa sẹ́rù ẹ̀ ń bẹ l'Amẹ́ríkà? Kò sí. Sọ yẹ ká máa bá òkú èèyàn ní ṣọ́ọ̀ṣì káwá pé gbẹ́lẹ̀ wọ́n bá òkú èèyàn tí pásítọ̀ rí mọ́lẹ̀ kérò lè máa wọ èrò wo? Kò sí bẹ̀rù Ọlọ́run, kò sí bẹ̀rù Ọlọ́run. Ayé tó ní kálukú ọ̀dà alẹ́ níjọ́ kan ńlá ńlẹ́ àláàánú ọmọlàkejì. Káàfọ́ lọ bẹ̀rù Ọlọ́run, kí pásítọ̀ lọ bẹ̀rù Ọlọ́run, ẹni tí ò fa kẹ̀kẹ́ náà kọ́ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀ mọ iye ọ̀pọ̀lọpọ̀ ẹni tí yà ń jẹ tẹ́ ẹ ti fara dẹ̀ ni. Àfẹ́ kọ́ mẹ́sàásí lẹ́nu ìjọba mẹ́ta yìí, ẹ̀yin lẹ́mọ̀ kọ́, ẹ̀yin lẹ́mọ̀ kọ́, ẹ̀ mọ̀ fi tẹ̀sí sẹ́ àmọ̀ ti kọ́ mẹ́sàásí náà. Bíríkìlà àmọ̀ ti bá ní sogéètì lónìí. Ètò kù ní ká blásà rẹ̀. Tẹ́ ẹ bá fi tẹ̀sí, mo sọ fún yín pé owó tá a fi kọ́ mẹ́sàásí tá a bá dà sí márùn-ún, Kìrìsìtẹ́nì kó ìdá 4.5, wàláì tàláì. Àwọn Kìrìsìtẹ́nì wọ́n kó ìdá 4.5. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ wá dùn Ọlọ́run lára mọ́sáàsì Nàìjíríà bò outside lẹ́wà sáwọn Nàìjíríà ò rí láìfù ni. Wọ́n dájú bí wèrè, bí olórí burúkú. Wọ́n dájú bí olórí burúkú. Afẹ́ra bọ́ǹdì páànù 16, odidi obìnrin tí nǹkan rẹ̀ ò ní bàjẹ́, tẹ́kù ò ní parí ẹ̀rín ẹ̀, tí ò ní ráre kí ayé rẹ̀, Kírísítẹ́nì ni o. Obìnrin bìnrin ra bọ́ǹdì 8 out of 16. Obìnrin bìnrin Kírísítẹ́nì ni náà. Kọ́nà wo méjì arábìnrin ọlọ́mọdé ọ̀rá rẹ̀ kí ayé ẹ̀. Gbogbo ọmọ rẹ̀ pátá ni kò yá rẹ̀ kò yẹjú. Ṣebí tẹ́lọ́rùn ni. Kì í ṣe pé olólùfẹ́ Ọlọ́run lára mi tá à ń sọ yìí, kì í ṣe pé gbogbo ohun tó ń náà fẹ́ lọ́lọ́run ti ṣe fún tán, àmọ́ ní tẹ́lọ́rùn àtàánú yá ẹ jẹ́ ṣàánú àfa yìí, ọfẹ́ kọ́lé Ọlọ́run. Kámọ́ wàá sọ ní 50 ó 20 kọ́ndéètì àbí kọ́ndéètì látúnṣe lánàá. Àwọn èèyàn kan náà ni wọ́n gbowó rẹ̀ lẹ̀ tá a fi ṣe kọ́ndéètì. Kọ́nà wọn kọ́ mọ̀jẹ̀ kẹ́ni kankan nù yọ̀ọ́ra rẹ̀. Àlùbáríkọ̀ ọlá àpọ̀lá alùpùpù ẹ̀. Protest Nàìjíríà, àwọn ológun ní máa gbé wọlé. Èyí tó sọnù Nàìjíríà ní kájọ wá lọ. Bákan náà, àràfà àánú aláàánú ara wa. Ẹ mọ̀yẹ àwọn sẹ́nẹ̀tọ̀ ń gbà ní, ẹ mọ̀yẹ táwọn chairman ń gbà ní, ẹ mọ̀yẹ táwọn kánsílọ̀ ń gbà ní. Gbogbo ẹ̀yẹ ará Amẹ́ríkà, èmi a máa dádùá ṣe fẹ́ yàrá outside.
Ìjọ tá a la fẹ́ ragi, odidi alájà mi kan ló fún wa ní 300,000 cash lẹ́ẹ̀kan náà. Nǹkan máa jọ mí lójú o. Ọ̀rẹ́ mi kan ní ètò bá kù kówó gí ó pé wọ́n fi kún àtọwọ́ géètì, ẹni náà dẹ̀ sẹ́ndì 600,000. Wàláì tàláì rọ́bùlì kàbà, 600,000. Àwọn àyọ̀wò géètì ń bẹ̀, àfọwọ́kún owó adésọ́mẹ̀lì tá a ti ragi igi tó ti wọ́n kọjá ń tààrò. Alálùbáríkà olóríire obìnrin yìí tí ò ní ráre kẹ́yà yí ẹ̀ tọ́ra bọ́ǹdì páànù 8 fún wa ojú ẹsẹ̀. Èmi ọkọ́dẹ̀ mi ọmọ ẹgbẹ́ wọn wọn láì ojú ẹsẹ̀ lọ láti 154,000 tó wọlé. Bẹ́yìí ṣe láàánú mẹ̀kúnnù tẹ́ẹ̀dẹ̀ sí Nàìjíríà, tẹ́ẹ̀dẹ̀ ń fi gbogbo tẹ́ẹ̀ ní fún one support. Tó bá jẹ́ pé àwọn ọlọ́lá olówó Nàìjíríà náà bá ń ṣe bẹ́ẹ̀, ìyà ò ní jẹ wá. Tí wọ́n bá bẹ̀rẹ̀ protest nísìnyí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ti sá kúrò Nàìjíríà, wọ́n ti palẹ̀ àwọn ọmọ wọn mọ́. Àwọn ara wa náà láti máa fìyà jẹra wa. Kí wàá ní solution? Torí protest ló jẹ́ ń wo agbádá wa lónìí o. Sáàmì pé ní ọba wa agbádá ò lè jà? Ṣé ẹ rí pé agbádá mọ̀ wọ̀ wá? Ẹ rí pé àáfàá mi ìfagbádá ṣe prógámù rí. Mò ń jẹ́ àfi tí n bá wà ní òde lókù. Mò ń jẹ́ òye wípé alágbádá ìjà kágbádá ọmọ bá kọ́ lẹ́sẹ̀. Mélòó lára àáfàá tí ó kún fẹ́ dì kúkú láì kẹsẹ̀? Torí mo rọ̀ wá, ẹ jẹ́ báwọn ọmọ wa sọ̀rọ̀. Tí ẹ bá fẹ́ lọ wọ́ọ́rọ́wọ́, kó lọ wọ́ọ́rọ́wọ́. Àmọ́ lílọ wọ́ọ́rọ́wọ́ wo lọ́sọ̀ọ́sẹ̀ di Nàìjíríà rí? Táwọn tí ó lọ wọ́ọ́rọ́ bá láwọn lọ wọ́ọ́rọ́wọ́, àwọn ọmọ ẹ̀rànà mi ò jọ ìwọ̀n táwọn yóò múra àti máa ba nǹkan jẹ́. Wọ́n máa lọ ìbọn ọmọlọ́pàá lọ́wọ́, wọ́n máa fèsì sọ́jà, sáwọn iná wà dákẹ́, wọ́n máa wòran. Torí náà Ọlọ́run ṣàánú wa, àbúrò ní ṣe wá o, àánú Ọlọ́run bá ń lé yín bá. Bákan náà mo kí bàbá mi alálùbáríkà yìí, wọ́n sẹ́ni 100,000 kan sí mi ní èní. Ọmọbìnrin kan tí ara rẹ̀ ọ̀yá, ẹsẹ̀ méjèèjì ń dùn ún, mo ti sọ̀rọ̀ rẹ̀ rí. Wàláì, Mr. Emmanuel, wọ́n kà máa má pè mí ni, wọ́n ní ọmọ tẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń jọ́ sí aláàjì ẹ̀ tí ì gbé wá sí láìfù mi nà èyí tí gbogbo ẹ̀yẹ ẹ̀yẹ ń ṣe yìí ẹ̀ ń lójúlójú tí wọ́n láwọn máa fún ọmọ náà ní 100,000. Wàláì, wọ́n dẹ̀ ti fún ní 100,000 lónìí. 100,000 táwọn wọn fún, wọ́n ti sẹ́ndì ẹ̀ sí mi tó ti tú ọmọ náà lọ́wọ́ lónìí. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa rí ọmọ náà títí ọ̀la sọ́túnla, torí mo fẹ́ gbé ìrìnàjò ẹ̀ ní live káwọn onínú ọlọ́rẹ kún ọkùn alọ́wọ́ pẹ̀lú ẹ̀. UCH ló ti lóun fẹ́ lọ tọ́jú ara òun. Á dẹ̀ ráwọn ẹbí ẹ̀, màá ní káwọn ẹbí ò dúró báyìí, kódà màá tẹ̀lé dé hospital tó ti fẹ́ lọ tọ́jú ara ẹ̀, kọ́mẹ̀jẹ̀ páwọn ẹbí yẹn ó tún gba owó ní ọwọ́ rẹ̀. Eric, mo máa ń tẹnu máa gbọ́ tọ́lọ́ ń bá rí kéèyàn náà rí, ojú òní tì wá. Bákan náà, lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí yín, afẹ́sẹ̀ blaster, wàláhì ìrówó gbogbo tó kùtà nídìí ní ìṣe 500,000 ni. Wàláhì tàláì, owó tá a rí àti fi ṣe kọ́ndìtì, wọ́n wá bá ní rí géètì lẹ́nìí. Inú owó tá a nílẹ̀ náà ni inú 550, 50,000 tẹ́nìkan fún wa bẹ́ńlẹ̀. Kọ́dà ẹni tó fún wa ní 50,000, wàláì mi tí ì mọ̀ dì sí. Ẹni tó fún wa 50,000 mi tí ì mọ̀ dì sí. Àmọ́ mọ̀mọ́ ìpín Ọlọ́run mú ń tọ̀hún, Ọlọ́run ọ̀dẹ̀ bá mi sọ ń tọ̀ lẹ́sùn olóore. Ọlọ́run bá ń fẹ̀mí kíkùn san gbogbo yín lẹ́san, yóò fi kọ́ ọmọ yóò yá rẹ̀ sẹ́yìn lẹ́san, yóò fi kọ́kàn yóò balẹ̀ sẹ́yìn lẹ́san, yóò fi kẹ́ ẹ má kùn kékeré sẹ́yìn lẹ́san, yóò dẹ̀ fi kẹ́ ẹ má gbóná, kẹ́ ẹ má sàárẹ̀, yóò fi sẹ́yìn lẹ́san. Ọlọ́àkọ́lá Al-Qur'an. Gbogbo ẹ tó náà bá fẹ́ kún wa lọ́wọ́ lórí blaster mosque yìí, ẹnu 550 Àti rí 50,000. Sáà pé 650,000 lára nídìí tẹ́lẹ̀ mọ́ conduit àti blaster, àti rí 150 àti 900,000 síbi conduit. 50,000 wà nípamọ́, ó kù 500,000. Ọlọ́wọ́ bá ń ṣe orí àṣepé fún gbogbo kálukú yín náà. Orí àṣepé gbogbo tọ́lọ́ ti ṣe fẹ́ni kọ̀ọ̀kan tí í jó orí Ọlọ́run níjọ́ bàjẹ́. Àfáàní ẹrù àmọ́lẹ̀ àwa tí mọ̀ wú. Ìbẹ̀rẹ̀ òkè ń so níṣẹ́ tó bá yọrí ẹ̀ náà láàkì. Ẹ̀yin náà lẹ́sẹ̀ débi ó dé yìí. Pẹ̀lú ògo tọ́lọ́ ìnira òní dé báyìí. Nàìjíríà ọlọ́wọ́ bá ní túnṣe. Àtẹ̀yìn àtàwa ikú tọ́yàwó ní pa wá. Ọmọ wo ní gbógo wọlẹ̀, àwa náà ní gbógo wọlẹ̀. Ọlá àmọ́ ń ṣe ọlọ́ọ̀lá kú ọ̀tá bí àṣà èèyàn mi kan lánàá pé gbogbo ń tá a lá nídìí pẹ̀lú mọ́sáàsì kọ̀ọ̀kan já tẹ́nìkan lè gbé, wàláì kò sí rọ́ńbẹ̀. Torí bí nǹkan ṣe rí náà lè já pé a máa ṣe ní one step before another. Nígbà bá ṣe blaster tán, a bọ̀ sórí asbestos àti tiles, a wà bọ́ sórí bọ́ọ̀lù àti fẹ́ ra speaker bá a láṣẹ kùn ún. Tá a bá ní a kó gbogbo ẹ̀ pọ̀ pẹ̀lú tọ́pọ̀lọpọ̀ ẹlòmíín ṣe social media yóò fẹ́ fún yẹn sùn ní burúkú. Gbogbo tá a lá nídìí tá a bá ti rí 5 million péré, ó ti yẹjú gbogbo ẹ̀. Àmọ́ ká máa ṣe ní one step before another. Gbogbo ẹni tó náà bá fẹ́ kún iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, Ọlọ́run ní ra ẹnì kankan yín láre. Ọlá bọ́lọ̀ ń ṣe tó nu ọlá rẹ̀, ọlá àpẹẹrẹ Al-Qur'an. Ó ti kù díẹ̀ báyìí tá a máa parí prógámù. Àbá mi ní wàá máa ń kẹ́ nàfílì ìsìlámì àǹfà kàmá làwù fọba sírò bílíkù fúránì wà núrì fìlì kọ́bùrì. Ẹ ti bá náwó tiẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hún tí ń ṣàánú ọmọlàkejì, wọ́n ní ẹ jẹ́ kó yẹrú ẹni bẹ́ẹ̀ pé tó bá dijọ́ gbé ní àlìkìámà, inú gbádùn ni ọ wà. Gbogbo yẹ ẹ̀yin tẹ́ ń kó Ọlọ́run lọ́wọ́ lára wa, Ọlọ́run jẹ́ ẹ máa wà nínú gbádùn ayérayé tó fi dórí ẹni tó fẹ́ ṣe tí ò sí tó fẹ́ ṣe, Ọlọ́run bá ń kún yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ ń ṣe náà tẹ́ ń jọ wá lójú, Ọlọ́run má jẹ́ bọ́ọ̀rà rẹ̀. Ọlọ́run máa ń ṣe Allahu la quwwata illa billahi aliyyil azim. Ọlọ́run máa ń ṣe Allahu la quwwata illa billahi aliyyil azim. Ọlọ́run máa ń ṣe Allahu la quwwata illa billahi aliyyil azim. Gbogbo tá a nídìí pẹ̀lú blaster masasi báyìí, àti sìmẹ́ǹtì ni, àti yanrìn ni, àtọwọ́ òṣìṣẹ́ ni, 550 ni, 540 gẹ́ ni mọ́ owó tá a fẹ́ lò lè jẹ́ 650. Àmọ́ àti ní 50,000 lówó yẹn kù 500,000. Wàláì kọ̀kọ́ já ntẹ́nìkan lè fún Ọlọ́run tí ó ya Ọlọ́run ọba tí ìjẹ́ yẹn gbé lọ́lọ́run tọ́lọ́wọ́n dẹ̀ fi dá ìlọ́po ìlọ́po padà. Ọba tí ìjẹ́ ẹrú rẹ̀ gbé, Ọlọ́run má jẹ́ nìkọ̀ọ̀kan yín gbé o. Bá ń fàánú gbà yín ju bẹ́ẹ̀ ṣe rò lọ, bá ń ránṣẹ́ kẹ́ rẹ̀ sí, bá ń dáàbò rẹ̀ bò yín. Ọlọ́run máa ń ṣe Allahu la quwwata illa billah. Kí bànújẹ́ kó má parí orí ẹnì kọ̀ọ̀kan, kẹ́kọ̀ọ́ má parí ẹ̀rín yín, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àtọ́níṣẹ̀ṣe, kọ́lọ̀ ń jí aláyé rọrùn mẹ́jẹ aláyé ìnira. Ọlá abọ́lọ̀ ń ṣètò ọlá bisimilahi Rahman rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka wa kama amartana fajibuna kama wa'adtana ya sali jalali wal ikram innaka la tukhliful mi'ada. Subhanallahi kandu babu shiri kandu. Subhanallahi kandu Jalib kandu. Subhanallah kandu kisili kami kandu. Subhanallah kandu gurukumi kandu. Subhanallah kandu radadfa mi kandu. Subhanallah kandu makakara da mami kandu. Subhanallah kandu wayekada banara mi kandu. Subhanallah kandu gasili kimi kandu. Wala hawla wala quwwata illa billah. Gbogbo yẹyẹ pátá, àtẹ̀ntọ́ wà lórí ètò pẹ̀lú wa bẹ́ẹ̀, àtẹ̀ntí ọmọ wà pẹ̀lú wa, gbogbo tí jẹ́dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan Ọlọ́run bá ń sọ dídùnú. Gbogbo títí ń dùn mọ́ ń kálukú nú Ọlọ́mọ padà sọ dìbànújẹ́. Mr Emmanuel, ah, ẹ̀yin olóríire rèé, ẹni mò ń sọ̀rọ̀ rẹ̀ náà rèé o. Emmanuel, àbúrò ní sẹ́yìn o. Ẹni tí mo ló bun ọmọ tára rẹ̀ ọ̀yá ní 100,000 lónìí. Wọ́n dẹ̀ fún àwa náà 25,000 lánàá. Wọ́n ti promise 20,000 tipẹ́. Wọ́n wá láwọn travel. Wọ́n dẹ̀ tún fi 5,000 kún 20,000 yẹn. Lónìí wọ́n tún send 100,000 pé ká fún ọmọ tára rẹ̀ ọ̀yá. Ọlọ́run o, mọ́jà yìí náà sàárẹ̀. Mo sọ fún Emmanuel, mo ní ẹ̀yin kan ó kọ yín ti wà nínú ìwé tó wà lórí ìtẹ́ mi, tó yẹ pé ojoojúmọ́ mo ń ṣàdúrà fún yín. Ẹni tẹ́yìn ògùn kankan fún, tẹ́yìn Ọlọ́run kankan fún, tẹ́ẹ̀dẹ̀ ṣàdúró tó tó báyìí, àfi káàbù Ọlọ́run dájú lórí yín, àfi kí ìbùkún Ọlọ́run dájú lórí yín, àfi kí gbogbo ọmọ yín ọ̀yà rẹ̀ jù yín lọ lójú ẹ̀mí yín. Ọlá àkọlé alukuriya. Mr Emmanuel náà ti láwọn ọ̀dà sọ̀rọ̀ mọ́sáàsì wa. Afẹ́ blaster rẹ̀ 500,000 la need. Èèyàn kan lè gbé fún wa. Ebe yìí yá Ọlọ́run ni. Ọlọ́run mọ dáadáa tí è dá padà fún yín. Àwọn kan bẹ́ẹ̀ nú àwọn tí wọ́n ń ṣàánú wa lórí gbogbo nǹkan tá à ń ṣe. Wọ́n ní Aláàjì, ẹ má dàkọ wa, ẹ má dàkọ mi, ẹ fi àlẹ̀ fọlọ́run. Irú ẹ̀ ní irú ìyá àlùbáríkà tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yẹn. Ẹ rí i pé mi ì dákọ, mi ì ní dákọ, mi ì ní dákọ, mi ì ní dákọ. Àmọ́ lọ́n mọ ilé ẹnì kọ̀ọ̀kan yín, ọmọ ọ̀nà ẹnì kọ̀ọ̀kan, ọmọ ń tọ́kànnú ọ̀rọ̀ yín, ọmọ ń tẹ́ fi, ọmọ tó wù yín. Mo nígbàgbọ́ ẹ pọ́nlọ́ ń ṣe, torí pé tẹ́mi gẹ́gẹ́ expect ńlẹ́sẹ̀ oore tẹ́yìn náà orúkọ Ọlọ́run ṣe fún yín. Ó wù mí ká bẹ̀rẹ̀ blaster masasi lọ́la sọ́tún la, ká fi ọ̀la tí ṣe Wednesday, ká fi rasibẹ́ntì ra yẹn rìn, ká bá bíríkìlà sọ̀rọ̀ kó wá bẹ̀rẹ̀ blaster lọ́tún la. Ó wù mí bẹ́ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run tó bẹ́ẹ̀, ó lè ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin olóríire pọ̀ ń bí. Mo sọ mo ní gbogbo ẹ̀yin tẹ́ wà ní outside, tó bá jẹ́ kí bẹ́ẹ̀ ṣe láàánú àwọn ará Nàìjíríà làwọn olówó ọlọ́lá Nàìjíríà bá láàánú ni, wàlẹ́ ayé ìbàdà. Ẹ wọ̀rọ̀ mọ́sáńtà ń sọ yìí, owó Nàìjíríà mélòó ní bẹ́ẹ̀ ṣé ọ̀wọ́ asẹ́ni tọ́lọ̀ ń kẹ́ Nàìjíríà ni? Wọ́n dájú ni, wọ́n láàánú ni. Ìjà ẹ̀sìn ní wèrè ní ọmọ ìjà. Ọkàlùkù ọ̀sẹ̀ tiẹ̀ ká láàánú ara wa. Má dẹ̀ dọ̀tí ẹ̀sìn mi ní dọ̀tí ẹ̀sìn ẹ̀. Má bẹ̀sìn mi ló kọjá ní bẹ̀sìn ẹ̀ ló kọjá. Ọlọ́run ní fi wá sílẹ̀. Ọlákùnrin alukuran, ọlákùnrin Ọlọ́run àti ńlọlẹ́lẹ́ yìí. Kọ́lọ́run wọlé awútúbà tí mo kà yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń kún Ọlọ́run lọ́wọ́ lára wa, Ọlọ́run ọ̀sán o, Ọlọ́run ọ̀sán o, Ọlọ́run ọ̀sán o. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o, Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Ẹ ní stroke kẹ́yà ayé yín. Gbogbo tí járùn gbajúmọ̀ tí máa ń jí àrùn olówó ká ṣẹlẹ̀ sí, ẹ ní stroke, ẹ ní rọlápàrọ̀ lẹ́sẹ̀, diabetes ò ní ṣe yín, ẹ ní ní cancer, ẹ ní fọ́jú, ẹ ní sàárẹ̀, ẹ gbádùn lọ́jọ́ kú yín ni. Láọlọ́wọ́lá kú ọ̀tá ìlàbí. Èmi náà tá a já àfa yín, Ọlọ́run mẹ́jà wa náà ráre o. Tọ́lọ́ làpá bí Mr Emmanuel lónìí ní ẹ bá mi sọ pé Aláàjì, ẹ má tí ì bínú pé tí ì wọ́n ní kí n má tí ì bínú pa àwọn ò tí ì dá èmi gángan bù ní nǹkan mìíràn ìbínú ètò ń bá mi ṣe inú odidi nǹkan ni, odidi nǹkan ni. Àmẹ́mi gan ọ̀rọ̀ àǹjẹ́ lè ń rè kú ọkọ̀. Gbogbo yẹyẹ tẹ sọ mí ti ara yín fọlọ́run lára gbogbo àwọn òjìṣẹ́ Ọlọ́run, Ọlọ́run ni yóò san fún yín. Àìmọye mùsùlùmí tó lóun lè bùn àfa lówó, mùsùlùmí dẹ̀ ni. Àìmọye Kìrìsìtẹ́nì tó lóun lè bu pásítọ̀ lówó. Ẹ mọ̀ àwọn kan tó ní àwọn ti ṣe mítì pé àti pásítọ̀ àtàfà àwọn ò fún ọ lówó mọ́ ní à bẹ́ẹ̀ bá lóun ò fún òjíṣẹ́ Ọlọ́run, àwọn ìránṣẹ́ òun ò mú inú dúkìá òun fún ọmọ à dúkìá rẹ parẹ́ nìyẹn. Kọ́lọ́ má pa dúkìá wa rẹ. Salamu alaykum wa rahmatulahi.